Preferred wípé okay o, tí wọ́n bá ti clear Ọmọ́wùmí pẹ̀lú nǹkan méjèèjì tí mo sọ síwájú yẹn o, ká dẹ̀ kí wọ́n dẹ̀ béèrè bóyá kọ́mọ́wùmí béèrè bóyá kó find out pé èló lowó yẹn gangan, èló náà gangan lówó tí Jòsí fẹ́ parẹ́ lé lórí. A kàn ní ìlàkàn tí mo figure yẹn náà ni.
Ẹ má bínú o. Ah, pé kí bóyá kí Wùnmí fi sílẹ̀ kó máa lọ.
Ládùúgbò gbogbo nǹkan tójú ẹ̀ tiẹ̀ ti rí yìí, irọ́.
Tó wá jìyà Kí ló dé tí kò ṣe ti walk away?
Ó jìyà lórí ọmọ ẹ̀ ni.
Wàláì, ó máa gbà, ó máa fi omi ṣan Jòsí lọ́wọ́. Kò sí nǹkan tí Jòsí máa ṣe. Ó ti jìyà ju
Ẹ̀kọ́ lè gan, èmi gan máa ní kó má gbọ́, ó máa gbà
Ó ti jìyà ju, ó ti jìyà.
Mi kébì dùn, ẹ má bínú. Ṣe rí ìgbà tí ọ̀rọ̀ kìíní yóò bá ti nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn báyìí tí mi mọ bóyá àwa ń sá ní "Ah, àbí kò tiẹ̀ máa lọ ni?" But ṣe rí, ká ní pé ó lọ ńgbà yẹn, stigma yìí máa wà lára Liam ń pé à nǹkan tó ṣe sá lọ ni, nǹkan tó ṣe fi gbogbo nǹkan tó fi ilẹ̀ yẹn ni, because ó ti mọ̀ pé kò ń ṣọmọ Mohbad. But now, ẹ wọ ọdún 2. Even nǹkan tó mọ́ mi ò bá ní lọ́kàn pé òun tiẹ̀ fẹ́ gbà fún Liam, àbí Liam ó ní right lé lórí gbogbo nǹkan tó ti ṣe fún yìí, how will she now let people know pé sẹ́ àlọ́mọ Mohbad lọmọdé? Mo ti sọ fún yín, bàbá burúkú yìí náà dẹ̀ ni.
And another way to look at it is, about me, at least from what we have seen, it's not after the money. It's just after clearing her name, clearing her child's name. It's not about the money for her from what we can see. And sometimes you don't ask for some things; it just belongs to you. And it's not like you are saying, "Oh, yeah, bá mi gbélé yìí o, nígbà tí mo dẹ̀ ti ṣe DNA tán, yẹ bá mi lè." No, it's just like it comes naturally. It's just yours.
Mr Pythagoras, tẹ́ bá tún wò báyìí Tẹ́ bá tún wò báyìí, Josie ló jẹ́ kí everybody máa wò pé kì í ṣe ọmọ òun ẹ ṣé tilẹ̀ ẹ ṣé Josie ló, òun ló bí gbogbo dé ilé into what rightfully belongs to me.
So there's really nothing she can do at that point.
I am Josie ló jẹ́ kí gbogbo kíní ìṣẹ̀lẹ̀. This was not even in place. This was not in place before at all. Josie ló gbé gbogbo ẹ̀ ló dín pé ogún ọmọ òun. Ogún wo ni Mohbad ní? Ọmọ mi, ogún wo gangan ló ní? Nǹkan tó ní ó ti kọ́ lórúkọ Mohbad ẹ̀ Liam. So what is it gangan gangan tó tún wá wà ń bẹ̀? So Josie ló really really emphasize lórí kínní ló fi ní pé everybody wò pé ah, torí royalty ni, ah, royalty yẹn máa go to ọmọ òun yá.
Gbogbo nǹkan tí Gbogbo nǹkan táwọn náírà ti promise ẹ̀ lòun ṣe ń bọ́ síta wá sọ gbogbo ìsọkúsọ tó ń sọ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan ìkéré ló máa ń jọ ara oko lójú. So whatever millions tó bá ti pè fún ló máa wò pé ah ah, iye millions báyìí wà ńlẹ̀, ẹ wá sọ pé ọmọ kan ló máa gbà àbí ọmọ kan ló máa ní lion share kìíní ọ̀hún tó dẹ̀ ń pè mí ni mo bímọ mi. So that's the mentality tó wà lójú rí ìjòsí ni pé his problem ni pé Liam wà níbì kan tó máa gba lion share whatever thing tó bá wà nílẹ̀. Ìyẹn lásán ọkọ̀ jẹ́ bí headache fún ni pé no, and ló ń gbé gbogbo ìgbésẹ̀ tó ń gbé yẹn ń pèsè, I have to get this boy out of the way by crook or by any means.
Mr. Pythagoras, I think with your submission tonight nípa ọ̀rọ̀ Ọmọ́wùnmí pé nǹkan táwọn people yìí fẹ́ ṣe ni pé, of course, àmọ̀nà nǹkan tó fẹ́ ṣe ni wípé kí wọ́n frustrate it so that at the end of the day a kò sọ wípé òun ò ṣe mọ́.
Yes, ma'am.
For àbí to everyone supporting Ọmọ́wùnmí, I think this is where we need to tell ourselves good job, especially you, Mr. Pythagoras, Mr. Dawa, a lot of people that are working behind. Tó tẹ̀ jẹ́ wípé kò ń ṣe wípé orí social media ni a ti ń rí, most of us a máa wá sórí social media, a máa wá pariwo, à sọ̀rọ̀, ẹni tó máa ṣépè, ẹni tó máa comment, ẹni tó máa ṣe oríṣiríṣi. But we have some people who are working behind tó jẹ́ wípé even tí Ọmọ́wùnmí bá fẹ́ give up gan, tó bá rò wípé ah ah, àwọn ẹni yìí wà fún mi now, ó mọ̀ wípé tẹ́nìtìn bá ṣẹlẹ̀, àwọn tó ń sọ̀rọ̀ níta wọ́n máa bọ́ta, wọ́n á wá sọ̀rọ̀, wọ́n á wá ṣe kínní. Apart from wípé Ọmọ́wùnmí is strong, I think àwa tá à ń support Ọmọ́wùnmí yẹn gangan gangan ni ká sọ wípé a kú iṣẹ́ for the tenacity tá à jẹ́ kó rẹwà. Ẹ máa dúró èpè, ẹ mọ báyẹn gbé picture Sister Temi pẹ̀lú family ẹ̀. It's enough láti sọ wípé, "You know what, I give up." Kò ń ṣe Ọmọ́wùnmí nìkan ló fẹ́ kó sú o, ṣe é mọ̀ ṣá pé even everybody supporting Ọmọ́wùnmí, wípé kí everybody give up pé, ah, èpè yìí ti pọ̀ ju o, mi ò rò bóyá mo lè ṣe kinní yìí mọ́ láì mọ ọmọ yìí rí, tẹ́ ń gbé picture mi, tẹ́ ń gbé tọkọ mi, kò sí nǹkan tí wọ́n sọ. Even àwọn tí wọ́n tún darapọ̀ mọ́ wa gan sọ pé àwọn support Ọmọ́wùnmí nígbà tí wàhálà ṣẹlẹ̀, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ṣé is it not enough láti sọ fún ọkọ èèyàn gan wípé ibi tó ṣe dé yìí, ó ti tó? The same thing tá a sọ wípé à ń jalè lórí, ẹ má pe èèyàn kan ní ọmọ àlè. Àwa tá a sọ pé àtúnjọ ń ṣe kinní yìí, àtúrí lára wa tó tún bàtà tó sọ pé ọmọ owó ẹ, ọkọ ẹ sọ wípé kò lọ ṣe DNA. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, torí mi ò, sometimes when I think about ọkọ Sister Temi, I don't know, mi ì mọ̀rọ̀ èèyàn tí má nìyí jẹ́. Ẹ má yẹ ká tanra wa, mi ì mọ̀rọ̀ èèyàn tó jẹ́ because àwọn accusation yẹn gan, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jẹ́ kí n parí nǹkan tí mò ń sọ yìí. Àwọn accusation yẹn, it's enough fún ọkùnrin láti sọ wípé sórí ibi tó ṣe dé yìí, ó ti tó, ó tán mọ́ ọmọ yìí. So àwa gangan ni màá kí mélòó di tèmi nínú kínní. Most of all these people tẹ́ bá mention orúkọ wọn, I don't know them because I don't go around. Tí wọn bá ti play wọn ní ọ̀dọ̀ wa ń bíbá yìí, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ìmọ̀yàn kankan nínú wọn. Àwọn tó ń lọ káàkiri náà tí wọ́n lọ ń record, it is not all about Ọmọ́wùnmí nìkan. Àwọn tó dúró ti Ọmọ́wùnmí gangan, àwọn gan ló fún ní support yẹn tó wọ́n pé kò sí kankan tó ń ṣẹlẹ̀, anything tó bá fẹ́ ṣẹlẹ̀, àjọ wà níbí báyìí ni. So at the end of the day, nínú corner wa in our house, I think we should tell ourselves, "I've done a great job, I've done a good job." Táwọn the other side yẹn náà tó bá lè sọ kọ́ lọ sọ, especially for people like you, Pythagoras, working behind and you don't come out láti wá pariwo pé these are the things that I've done, àwọn nǹkan tí mò ń ṣe lélẹ̀. Ẹ wo, kò sí nǹkan tá a lè sọ o, Ọlọ́run ló máa bless oníkálukú. It is only God. Even ọmọ mi cannot say ẹ ṣe She can't thank you enough.
Ẹ gbọ́mọ fún mi. Ẹ gbọ́mọ fún mi.
She cannot thank you enough, honestly. So well done, well done, everybody.
To buttress Cindy's point, lálẹ́ ibi ṣe mo ṣiṣẹ́ ńlé, mo ti ṣiṣẹ́ lọ́wọ́ àárọ̀. Ọ̀rẹ́ mi wá ní à ẹ̀ẹ́dẹ̀jọ́ wá help mi. Mo wá ní òkè pé tí má ti gbọ́mọ mi ní school, a máa bọ̀ directly. Ṣé mo pátárọ̀ mo ti wà lórí bí bóyá wá ń gbó ní ẹ ṣì wà lẹ́nu kínní. Ah, wọn náà wà ń bẹ̀, wọ́n ti gbé wa ṣépè tọmọtọmọ tẹbí tará. Ibẹ̀ la sì dúró pé sẹ̀ àná ẹ̀yà wèrè. Màmá ẹ̀ wá ń sọ pé ah, màmá yẹn àgbàlagbà ni màmá yẹn, tí bá parọ́ kó má dà fún mi ní ògùn wọn. Màmá yẹn fẹ́ ṣàdúrà pa fún wa, màmá arúgbó. Màmá yẹn ní ah, àwọn ọmọ tí ń rí mi ti máa ń gbọ́ kínní pé ṣé wọn ìdájọ́ náà àwọn ìdájọ́ o, pé ẹnu ẹ̀ láti wà. Màmá yẹn wá ń ṣe wọn àwọn àdúrà pé à, ẹni tó bá dúró tó pé. Mo ní màmá kò pọ̀ kó ẹ̀ sẹ́ẹ̀. Wọ́n wá ń gbọ́ gbogbo nǹkan táwọn olòṣì yẹn ń sọ látàbí ní ṣáà sọ fún yín bí ìpè torí mi ò unmute mi ń sọ̀rọ̀ pé àṣebí à ń sọ fún wọn hàn gbọ́ àná ọmọ yẹn kọ́ ló pọ̀ pọ̀ ẹ̀ kíní kan. Ẹ mọ̀, màmá yẹn ṣàbẹ̀rẹ̀ sí ní ṣàdúrà pé à, iṣẹ́ lẹ ṣe o, kò easy o, ọdún 2 rèé búkì tó ti ń gbọ́ kíní. À, mo ní ibẹ̀ láti wá o. Mo máa sọ fọ́ọ̀rẹ́ mi ní kíni wọ́n ti gbọ́ ọmọ mi ṣépè bí wèrè gbogbo wa láti. Mo ní ṣo tiẹ̀ wá rí lady tó ní platform yìí, èmi ò mọ bóyá àǹjọ̀nú lọkọ tó fẹ́ bí láìkábà bí ṣe ń sọ lálẹ́ ni. Mo ní because tọkọtọkọ tẹbí tará lọ́ ti gbé gbogbo ilé ẹ̀ ṣépè, ó sì dúró síbẹ̀ ni. Màmá yẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Ọlọ́run, ó dùn mí pé mo ti kúrò lọ́dọ̀ wọn. Mi bá gbé ẹ bá máa gbọ́, mi bá wọn bá máa sọ̀rọ̀ kẹ́ máa gbọ́. So really, nǹkan tí Cindy sọ yẹn, ah, mo kí gbogbo yín o. And Mr. Pythagoras, in fact, ẹ̀yin gan máa ẹ tún jẹ́ pé ẹ máa ń jẹ́ ká wà enlighten more, especially àwọn tá
Ẹ má ẹ má kí mi, ẹ gbọ́mọ fún mi ni mo sọ fún yín.
Ọmọ kọ pikin ni gbogbo ayé
Irú ọmọ wo ni ká gbé fún yín?
Yín jẹ́
Ọmọ wa nínú ìṣẹ́.
Ní nǹkan gbogbo àwọn olórí gbígbẹ.
Ọmọ wa nínú ìṣẹ́.
Onídìí òyìn tí ò nídìí, èyí tí ò lọ́yọ̀, gbogbo ẹ̀ kò sí sì ẹ, gbogbo ẹ̀ ló kọ́ wa yín. Ẹ kàn máa lò wá lọ́wọ́ bá ṣe wù yín ni ẹ tó wọn bá ti kàn yẹn pé ẹni tó
Mr. Ṣe ẹ fẹ́ dé Tọ́lá?
Ah, Bísọ́lá, báwo ṣe ń wá?
Bí àbí Rich Grace.
Ṣé tó lọ lọ́wọ́ ewúrẹ́?
Mr.
Ewu
Pàtà, tẹ bá fẹ́ dé Tọ́lá, Ó easy o, ẹ jẹ́ ká mọ̀ o, torí gbà yẹn lè máa tún níṣẹ́ bọ́n ṣe ń ṣe justice la ṣe ń ṣe.
Irọ́. Irọ́. Àgbà àgbà àgbà
Òun la tún fi gbogbo kẹ́yìn.
Ìbídùn èébú tó bú Dé Sọ ènìyàn olóbò ewúrẹ́.
àgbàbìrè.
Ewu wèrè.
Détọ́lá Gbàbíre, èwo lẹ wá fẹ́ nínú wọn?
Détọ́lá báwo? Àwọn lélà ló wà nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Irọ́, gbogbo wa yìí náà ni, gbogbo wa yìí ni kò sí.
Àwọn lélà ló wà nísàlẹ̀ bẹ́ẹ̀, tọ́ka sí wọn.
Lélà Lélà báwo?
Ẹ wá ń bá mi sọ̀rọ̀ Détọ́lá.
Ó sì ń kọ́.
Mr. Paita tún ti bẹ̀rẹ̀, ewó tún
Ó sì ń kọ́ Mr. Paita yìí gan lójú kòkòrò, kí ló ṣẹlẹ̀ gangan?
Alóde o.
Ah, ah.
Alóde o.
Ẹ má bọ́ ọ̀gá mi o.
Ah,
Ẹ má bú ọ̀gá mi o.
Àwọn ọlọ́gàá dé ibi tọ̀gá yín náà lẹ́gbẹ̀ẹ́ yín máa ń lé sí. Ah, wọ́n máa dákẹ́ kalẹ̀ síbẹ̀ yẹn, wọn ò ní sọ̀rọ̀ tó bá ti di ọ̀gá wọn
Sọ̀rọ̀
Àfi
Tí mi bá ti sọ̀rọ̀, mo ti sùn ni.
We have days that Wunmi will go to Sister Temi behind. Sister Temi mama fumble pé kí ló ń ṣe ẹ́? Ẹ mọ̀ bí kí ẹ máa sọ fún yẹn pé ṣé òun fọ́ ni. Gbàgbé ẹ̀, àwa ń ta fún ẹ. And by the time she will call us, ẹ má bínú Sister Temi, she might be crying that, ah, kí la tún fẹ́ ṣe báyìí? Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Meanwhile, wọ́n ti lọ fumble fún Wunmi.
Ah, mo dẹ̀ jẹ́ ẹ̀ tí mo ní ohun yẹn kí bí wèrè.
Ní pé this lady, I don't know, this lady, bóyá a máa ṣe ọjọ́ kan ní
Ó máa gbá lóhùn ni. Ó máa gbá lóhùn, inú mi náà máa dùn.
compensate her. We need to compensate her, honestly. I don't know. We just need to compensate her. Honestly, apart from wípé we are saying thank you, thank you, thank you. Ẹ má yẹ ká tọ́ra wa, thank you. Ẹ ọ máa ní pé inú dúdùn ló máa ń mórí yá.
Kò ì tí Ẹ jẹ́ àṣedélẹ̀ Ọlọ́run.
Thank you is not enough.
Tẹ́mi na person, I swear. Èmi gan tó bá fẹ́ sùn báyìí, tó bá ti fún mi lóhùn báyìí, máa yà tún kára máa sọ pé ẹ́ ó yẹ ẹnìṣó níbẹ̀ sẹ́.
Tẹ bá tẹ̀lé yọ̀ǹda say you say me fún mi náà, tẹ bá tẹ̀lé gbọ́mọ fún mi.
Ẹhẹ́n, now you are talking.
Ìyẹn gangan, ìyẹn gangan.
Now you are talking. Say you say me gangan ló lè máa in fact. Ẹ ṣe ń sọ̀rọ̀ ń sìn.
Ọ̀gá mi, ẹ má má lọ pọ̀ wọ́n pa. Ah, ókè o.
Ta ló sọ fún yín ṣé ìṣèmí má ṣì wá ń tà? Kọ̀ọ̀rọ̀ ẹ má wọrí, ṣé ìṣèmí la máa gbé fún yín? London yá nìyẹn. Ah, everybody, ẹ ṣé o. Ah, Ọlọ́run á bá wa wà àwọn ọmọ wa o. Àní rírú àgbákò báyìí, àwọn ẹbí òkú. Ah, hey.
The other side báyìí, ẹkún làwọn máa máa sun báyìí nísìnyí.
Wọ́n máa ké fún ni, wọ́n máa fi
Wọ́n ṣàṣe wọ́n
Ẹ jọ̀ọ́, ṣé Mr. Paita ti ṣe tán? Wọ́n ti ń sá lọ o. Ṣọ́ ti ṣe tán? Wọ́n ti ń sá lọ o. Wọ́n ti ń sá lọ o. Tán bá ti gó báyẹn báyìí, pìdí lẹ́ máa rí tán bọ́lẹ̀ o. Wọ́n ti lọ o.
Bóyá Mr. Paita, wọ́n ní ká fa ẹsẹ̀ yín méjèèjì, ẹ má ti lọ.
Ayé wọn ò ní padà. Wọ́n ṣe ti lọ, wọ́n ti pa TikTok dé. Wọ́n rí ẹ bá ti gbọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n ti lọ.
Mr. Paita, ẹ má ti lọ o.
Ẹ tí ìmọ̀ kóòdì máa yìí. Tọ́ bá ti lọ báyẹn, wọ́n ti pa TikTok dé bọ́ ṣe wà yẹn. Ìtókù jẹ́ di póró lẹ́ máa rí tọ́ bá
Wọ́n disgrace yẹn ó ti dé padà.
Ẹ irọ́ ni tó rọ́ nípẹ́nu kò wọ́n ní lálẹ́ yìí. Mo ká wọn ní. Ṣé ti parí?
Kí lẹ̀ sọ?
Ẹ bá wa round up. Mo náà ti ń lọ, mo náà ti pa TikTok dé. Gbogbo ẹ ti ó ti ṣe búrúburú.
Ó yẹ ẹ round up, Mr.
Irọ́ irọ́, mo ní call ni.
Paita, ó yá àti mute.
Oh, okay, ó yá, ẹ round up, ẹ jẹ́ ká jẹ́ kẹ́ round up so that you can go.
Kí la tún rádọ̀? Mo tiẹ̀ mọ bí tí mo sọ̀rọ̀ dé, but basically
Wọ́n ti sọ pé àwọn ń lọ. Ọ̀gá mi, kí lẹ wí?
Mo ì tí ì lọ, mo ìwà ń bì àyè ṣeré bí ó dìgbà tí bá rí bí ọmọ méjì mú kúrò ń bì lẹ́nìí kí tó lè lọ.
Wọ́n ti fún yín lẹ́yọ kan.
Ẹ bá ń wọ ẹyọ kan sí. So
Ẹ lò wọ́n pẹ̀lú òsì.
Àwọn these people, their plans are apparently is falling apart, and that's why we are seeing this infighting, gang fighting, name calling, and what have you, because the money is no longer visible. It's not, it's looking like they won't get to share this money. Money they've been promised by Naira Marley. Pé kàkà kí n sanwó fún the rightful owner. Kàkà kí Mohbad, the heir to Mohbad gets this money, kúkú ya fi ṣe àwàdà nù. Àpín póyẹ ẹ̀yẹn sílẹ̀ yẹn sílẹ̀ àpín káàkiri. Cause tell me, why are these people this invested in this issue?
Why is DNA suddenly the core of justice for Mohbad? Why did we leave those who bullied Mohbad out of justice for Mohbad? How do we feel? How do we think bullying the Mohbad's widow, who has not been in any way pointed or accused of any crime, whether small or big, relating to what killed Mohbad? She has not been accused of anything. Why do we feel ká mú yẹn sọ́wọ́ ká máa bully wife yẹn? Why do we think that is the core of justice for Mohbad? Why do we think naming the child, branding the child a bad name, bullying the child? Why do we think that should be the core of their justice for Mohbad? Tell me, the truth is not far-fetched. It all has to do with their take home, the money they've been promised. Why will Bukky Jesse come to life every now and then? Asana, Asana, ẹ sọ fún mi tí bá ń parọ́, why? Tó yà máa ṣerú nǹkan bẹ́ẹ̀ lọ́sàn-án àti lóru. Commission ẹ̀ ní àti rí. Gbogbo ìgbà yẹn tó wá gbowó náà, tó bá gba owó lẹ́kọ̀ọ́, tó rán yàn wá, tó bá ṣe gbogbo ẹ̀, everything ló leak. These people are working for their money. And when you're working for your money, tẹ́nitì bá fẹ́ ṣe hours tó ṣiṣẹ́ fún, you will want to defend it with your life pé irọ́ o, mo ti sweat síbí now. Ẹ má gbà pé they all started together. Ta ló pè wọ́n jọ ń gbà yẹn nígbà tó kọ́ kó first group jọ, tí wọ́n ní secretary, tó ní treasurer, tó ní everybody, and it's this same set of people lọ tí ń lò láti ilẹ̀ yẹ. Maybe one addition, wọ́n á yọ̀ kan jáde, wọ́n á fà kan wọlé, wọ́n á replace kan, is still the same set of people lọ ń recycle. Why is Guresi still in this case from beginning? Mọ́tò gba bíi kó kú, ó dọ̀rùn, ó bọ̀, ó tún ìbọn sórí case yìí padà. Tell me, ṣé Guresi ò ní ọmọ tó lè bójútó life ọmọ ẹ̀ ni? Why is he so much in ẹ máa gbọ́ à àwọn fẹ́ ṣe fáwọn youth wa ni ẹ pé anybody má bàa ṣe anything Nàìjíríà? Tell me, does that make sense to anybody? No, even fáwọn gan tó sọ, kò make sense sí wọn. But because owó yẹn, owó tó fẹ́ rí inú ẹ̀ yẹn ló mú wọn jókòó tì. Why would Guresi be asking Àdúrà kó wá lọ bẹ Naira Marley? Why? Kó wá lọ bẹ fún kíni? Pé kó tó lè rọ́nà lọ nínú industry. Industry wèrè wo? Ta ló mọ Naira Marley mọ́ nínú industry? Àbí industry igbó lẹ̀ ń sọ ni? So why you can go? It's not a big thing. It's not rocket science láti piece wo kíní together. There's one paymaster at the top. Naira Marley ni. Gbogbo owó yòókù tẹ bá rí tó ń lọ káàkiri, ọ̀rọ̀ mọ́tò kan fẹ́lẹ̀ yìí, àjẹláwùdù kan gbé mọ́tò kan fẹ́lẹ̀ yìí, eléyìí, it is coming from there, all to create a narrative, all to continue to motivate some set of people so that they can do more in bullying, they can do more in orchestrating all these their evil plan. That is the main issue. Justice for Mohbad is justice for everybody's pockets. Oníkálukú ń jàdú pocket ẹ̀ ni. Otherwise, báwo ni irú Détọ́lá burúkú yẹn? Báwo lè máa jókòó with, in quote, a level of exposure? Báwo lè máa jókòó tìrú àwọn Tóyìn Alámàlà tó máa dín pọ́jọ́ ń búra wọn? Owó àtijẹ àtimú ló lè level èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwa tá a wà ní abroad náà, ẹ máa wò ó pé yes, gbogbo wa ni a máa wọṣọ tá a máa dán. Tẹ́lẹ̀mí bá débi iṣẹ́ ẹ̀ mọ̀kọ́ tó ń ṣe ibi iṣẹ́, but there's dignity in it. Àwọn máa ṣe with pride ni. Bó jẹ́lẹ̀ ló ń gbá, bó jẹ́gbẹ́ ló ń fọ, yes, we will do it with pride because you're getting money from it.
anybody bá fẹ́ lé ẹ lẹ́nu iṣẹ́ yẹn, wàá bá wọn fa anything. Ẹlòmíì máa fowó ránṣẹ́ sáwọn aláàfáà lé gan pé ẹ, ọ̀gá àwọn òyìnbó nǹkan báyìí báyìí ló ń fojú òun rí. Báàdẹ̀ làláàfáà ṣe fẹ́ fi báà lè fẹ́ ṣe wọ̀ntún fóyìnbó àbálẹ̀ máa ṣe gbogbo yẹn, but they will still send money home pé kọ́ bá wọn ṣe sí i, kọ́ bá wọn sàsóyìnbó, because ìdíṣẹ́ wọn ni nǹkan tẹ́ ríru Détọ́lá tó máa sọ pé òun fẹ́ ta tán, kò ní kọ̀kí tóyìnbó òun, ọjọ́ máa fà á délẹ̀ nítorí iṣẹ́ owó ni, iṣẹ́ ajé ni, ìdíṣẹ́ wọn lọ́wọ́, ìdíṣẹ́ ńlá dẹ̀ tí mọ̀yàn lọ́lẹ̀. Pláàni tó fèlì yẹn, òun ló fa gbogbo wàhálà tẹ̀ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Otherwise, ká ní pọ́n dé kóòtù lọ́jọ́ yẹn, all approve application wọn pé yá, yes baba, go and choose your hospital, go and do it anyhow you want to do it, and we will get the result later. Wọn ò ní jà o. Tó bá tiẹ̀ máa jà, as long as tọ́yìn ń rí owó yẹn wájú. Mo mọ iye àwa tó wo Squid Game tó máa gbé owó yẹn sínú bóòlù ńlá kan láàárín hall wọn yẹn tó ń sùn. Ìmíì tó bá ti wò ó pé àmọ́ ò ṣe mọ́, òun fẹ́ máa lọ́lé, tó bá tún wo owó yẹn pé àá, owó ìtún increase sí i, àbówó ìṣì wà ń bẹ̀, á pé let me play one more round. Nǹkan tó fi ń tàn wọ́n nìyẹn. Tó bá ti rí ń pòkè wàhálà ti fẹ́ ṣẹlẹ̀, they will call them pé "Ah, ẹ má gbàgbé the goal o, don't forget the aim, don't lose focus, don't drop the ball." Àti òun pòkè owó là ń ṣe fún, kò sí wàhálà, ẹ máa sọ̀rọ̀ sí bó ṣe wù yín. Jòsí ò ń ṣọ̀dẹ̀ náà láti ilẹ̀ ni Jòsí ò fẹ́ kàn ń ṣe ọ̀dẹ̀. Tí ò bá ń ṣe nǹkan tó mọ̀ pé òun máa get out of this, á ti bójú púpọ̀ nú ọjẹ́ tipẹ́. Ó ti sọ pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Ẹgbọ́n nínú tiẹ̀, nothing. Wọ́n ti sọ̀rọ̀ sí, yes, òun sọ̀rọ̀ sí wọn lọ́wọ́, àwọn náà ti sọ̀rọ̀ sí lọ́wọ́, and I can tell you for free, record wọn náà ni Jòsí ní lọ́wọ́, kò kàn tí tó time ni. Níjà bá ti dìjà gbòòrò after the DNA test, ẹ jókòó, everybody máa ra popcorn, voice note, a máa pe voice note ránṣẹ́ ńgbà yẹn, because at that point ńgbà yẹn, kò sí nǹkan tí anybody ń tijú ẹ̀ mọ́. Yes, àjọ pin ni, àjọ agree ni, ẹ wọ́n máa sọ with pride nígbà yẹn. Ó ní Josie ṣe lè ní confidence, because you would have asked pé kí ló lè fún Josie ní liver láti sọ pé òun fẹ́ go head to head with Bukky Jesse. The last time tó try yẹ tí yẹn fún ní shot ẹyọ kan péré, ẹni bóyá lọ padà ni, ó lọ tẹrí ba gbẹ̀yìn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. But now look at his stance now, look at the way he's ready pé ẹgbẹ́jà yìí fún mi sí ẹ̀, more like Josie's, what's the word, counting them like ẹ bá mi jà, ẹ jẹ́ àjà. Josie is throwing jabs tó tó yẹn fún Bukky Jesse. Ó ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn fún Bukky Jesse, and Bukky Jesse cannot do anything. Ẹ òun ò ní bú bàbá, òun ò ní ṣe táwọn wèrè yẹn náà lọ káàkiri, àwọn ò ní bú bàbá ẹ Sanṣítù làwọn máa bú. Just imagine the stupidity. Irọ́ ni pé bí wọ́n fẹ́ bú bàbá.
Mr. Pàṣẹ, má gbàgbé, bàbá tún sọ pé ẹ má bu Sàṣìtù, ẹ bú èmi fúnra ara mi.
Wọn ò lè gbọ́ sí lẹ́nu. Sanṣítù yẹn ló fẹ́ bú, Sanṣítù yẹn ló fẹ́ bú, and they have their own intention too. They have their own pé tá a bá bú Sanṣítù, tí Sanṣítù bá jẹ́ ẹni tó ní in quotes, integrity of pride, tọrọ ń tètè máa ń dùn, á dà sí rough pẹ̀lú Josie, wọ́n á part ways one way or the other. Then Josie will be left with nothing than to come back to them, and they can now hatch a new plan on how to go about it. And that is what they want. Pé ah, Ṣítù tó fi lè dúró tí kóòtù fi lè take over nǹkan tó jẹ́ pé masterpiece wa ni, then you can no longer be trusted. And bad as it may, Shitu still have some names to still protect. Yes, ó ti fọ́nbù, ó ti ṣe gbọ́, ó ti ṣàwo, but ó sì ń mọ̀ pé there are some lines tóun ò lè cross. Ibi tó ti yàtọ̀ sí gbogbo àwọn yòókù yẹn nìyẹn. Gbogbo àwọn yẹn, ayé tí wọ́n ti bàjẹ́ láti ilẹ̀ fẹ̀kàn tẹ́lẹ̀ before the case.
So they've been crossing lines all their lives. But fún Shitu, òun sì ń wò ó pé okay o, we will do it legally. We will try to apply some ethics into it and do it with some decency. But that's not what they want. They want somebody who is ready to go all the length, who is ready to dive into it with them. Nípò òkè bẹ́ẹ̀ fẹ́ ṣe leléyìí, òkè ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. So ìjà yẹn ò lè tán, ìjà tó wà náà sì kò lè tán. In fact, every day ló fi máa lé sí. And the attack will keep coming to Sanshitu with the aim or with the hope pé the man will say, "You know what, I'm done. I need to take my leave now." So that at that point, Joseph Aloba will probably crawl back to them. Pé ó yá, ẹ jẹ́ ká tún revisit issue tó wà nílẹ̀ yìí. But somehow, somewhere, they are still not getting their calculations right. Because nǹkan tó ń ṣẹlẹ̀ sí Joseph Aloba lọ́wọ́ tó wà yìí, wọn comprehend yẹ. Ẹ mọ̀, Joseph Aloba ń sọ fún wọn pẹ̀lú òwe, kò fẹ́ open ohun ẹnu tán, but ẹ mọ̀, létí lápá ni wọ́n. Ó sọ pé òun lòun rílé tóun ríta, òun lòun mọ̀ pé má ní í ṣiṣẹ́ fóun, everything níwájú òun ló wà, pé nǹkan tí ò bá yé wọn kọ́ pò òun, kọ́ béèrè, kọ́ kọ́ sínú comment section òun. Òun ló mọná tó ń jó òun lábẹ́ aṣọ, òun ló mọ̀ nǹkan tóun ń là kọjá. A lot is passing through Josie. Josie ò kàn pass through a lot, a lot ń gba ara Josie kọjá. They are not privy to these things. They don't know about it. Some of these things we know. Ẹ ajá máa fojú ara wa jọ máa wòra lójú báyìí ni tó o bá ti pariwo síta, ajẹ́pọ̀ rárá gbà á sí náà ni. So òun ló dẹ̀ mọ̀ pé ibi tó ti ń ta àwọn leléyìí. And you know the Yorùbá proverb, ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀, òun ló máa ń sá lákálákátá lábẹ́ lọ. That's right, tó mọ̀ pé only Sanshitu can save me or at least give me some kind of soft landing nínú mess tóun ti kóra òun sí yìí. They can see it that way. All they want is the money. Joshua, okay, what's the point of getting this money is if I'll be in jail, if I'll be in the prison, what's the point? Wọ́n sì láìkì kí n gbọ́mọ méjì lénìí, kí n gbé mẹ́ta lọ́la tí mo rọra ń ṣe díẹ̀díẹ̀ yìí, ju pé kí wá wà lẹ́wọ̀n tó jẹ́ pé ẹ̀mí ò tiẹ̀ mọ̀. Do they have conjugal visit ní prison Nigeria? I don't know. Tó jẹ́ pé ó dìgbà tó bá ṣe tán kí ó tó ṣe rí àwọn ìyá Beulah, gbogbo àwọn Rich Grace, gbogbo yẹn ló máa miss for how many years tó bá fi wà lẹ́wọ̀n. No, Josie doesn't want that. Pé if it tó bá jẹ́ díẹ̀ lókù tí mo lè rí gbà, tó bá fi dídà ti Josie, if these people are not there to keep pushing him on, to keep putting him, some most of the times they put him in some impossible, impossible position tó jẹ́ pé kò ní and it's not like I'm giving Josie justification, but with what I know that is public knowledge, we know that these people, nígbà tó sokùn mọ́ Josie lọ́rùn ni. I'm telling you for a fact, Gurexi is working directly for Naira Marley. And his main assignment is to make sure he curtails or he, what's the right word here now? He's in control of Joseph Aloba. That is the job of Gurexi, and report back to the paymasters. So when you have somebody tó jẹ́ pé ó máa ti jí kúrò nílé ẹ̀, ó ti wá resume sílé ẹ̀, all in the name pé a fẹ́ jọ débì kan, a fẹ́ jọ ṣe live, a fẹ́ jọ ṣe kíní kan, ó wà ní vicinity ẹ̀ almost anytime, anytime ló kàn lè dé palẹ̀kùn lé ẹ̀. Ẹni tó ń try tó ń coerce yẹn pé you have to do this one, this is what you need to do. We keep forgetting things easily.
Yeah, maybe because we joke with some of these things a lot, we now feel, oh, àbóyá joke ní lóòótọ́ àbí kò ṣẹlẹ̀. Most of them ṣẹlẹ̀. Gùrẹ́sì máa ń na Jòsí ṣeré ni. Wọ́n máa na Jòsí, ẹ máa rò bóyá ṣe ló fẹ́ gé Jòsí sẹ́yẹ, bóyá ó fẹ́ initiate Jòsí or something. Tí Gùrẹ́sì bá kí Jòsí mọ́lẹ̀ ńgbà míì. It's not jokes. Iṣẹ́ ẹ̀ nìyẹn. Iṣẹ́ tí Gùrẹ́sì wá ṣe ń bẹ̀ nìyẹn. Pé tó bá ti fẹ́ ṣe anything, ẹ reset brain yẹn. Wọ́n á reset ẹ̀ pẹ̀lú gbà tí ń gbà míì. Èmi ojú lásán ló máa fi wò ó. Èmi ọmọ mẹ́ta ló máa gbé fún un. Gbogbo tactics ẹ̀ lọ ní lọ́wọ́, carrot and stick. Ọjọ́ tó bá wò ó pé kinní kan, wọ́n á ju carrot fún un. Ọjọ́ tó bá wò ó pé òkè o deserve carrot, ẹgbàá ló máa yọ tì í. But now Jòsí ti yarí mọ́ wọn lọ́wọ́. Àwọn tó yìí mọ̀, àwọn tó mọ̀ pókè o, there is no way. That's why they are trying to play it safe. Ẹ má bú bàbá, ẹ má bú bàbá, ẹ bú Sanshitu, ẹ bú Rich Grace. Gbogbo àwọn yẹn kọ́ ló ní, àwọn kọ́ ló ní pọ́ọ̀tì owó lọ́wọ́, because they are what's it called? They are all tied to Joseph Aloba. It's more of like mutually assured destruction. Bí ti báyé Joseph Aloba báyé ń bàjẹ́, láyé tiwọn náà ń bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ẹsẹ̀. Kò sí lọ kábọ̀ ńbẹ̀. Ànígbà táyé Joseph Aloba máa bàjẹ́ completely, òun nígbà tí DNA result yìí bá máa fi jáde. Because at that point, Josie would have been the biggest loser in the whole world in history. When you're talking of losers, Josie at that point, he would have been the biggest losers. Lórí any part gbàgán nínú whatever inheritance tí wọ́n sọ pé ń pariwo kiri ilẹ̀ yìí, bórí anything gbà nínú ẹ̀ ń pé bóyá wò maintenance fee, ìgbà kan àwo kan, owó case ló máa fi ṣe. Ó ní 100 million lẹ́ẹ̀wájú tó fẹ́ san, èlé ló fẹ́ gbà nínú owó tó fẹ́ fún náà? 100 million wà nílẹ̀ tó fẹ́ san fún defamation, tó jẹ́ pé defence tó file ní pé òun ò san bride price, tó dẹ̀ ti fẹnu sọ nínú another video pé ò san bride price o, ò fẹ́ níṣu lọ́kà ni. 100 million wà nílẹ̀ tó máa san, so èlò ló fẹ́ fún? So at that point, life ẹ̀ máa bàjẹ́ finally. Gbogbo ìtẹ̀sí rí sí á ti bá Jòsí jẹ́, á ti ń drag Jòsí, voice note ẹ̀ ti jáde náà, ayé Jòsí ò tí ì bàjẹ́ o. Tí gbogbo ẹ̀ bá end síbí báyìí, Jòsí sì fara pípé lọ o. Tí DNA result bá ti jáde, at that point, gbogbo ẹ̀ dẹ̀ ní Jòsí ti rí pé, ah, life òun ti bàjẹ́, àwọn people ti ti òun débi tí ẹ̀kọ́ ti òun dé. Of course, Jòsí mọ̀ pé Liam belongs to Mohbad. Nǹkan wọ́n pé ọjọ́ yẹn máa dé tó jẹ́ pé the DNA will be done. Even gbogbo èyí tí court ti take over yìí, Josie will still be scheming pé báà la ẹ lè ṣe é tá a máa delay kínní. Gbogbo nǹkan tó yìí máa rò lọ́pọ̀lọ́ ẹ nìyẹn. Tó bá rí any opportunity to delay, even if it's just for one hour, Josie will still delay until that DNA result comes out finally. Torí ó mọ̀ pé at that point, kí ló dẹ̀ kù fóun? Kí ló kù tó bá ti sọ gbogbo nǹkan tó ti sọ látọjọ́ ọjọ́ yìí tí àwọn wèrè kan gbà ẹ́ gbọ́? Once the DNA result is out, tó dẹ̀ prove gbogbo nǹkan tó ti sọ wrong, what is left? Ó mọ̀ pé ayé òun ti bàjẹ́. Ló ṣe kú wò ó pé kóun sá ti. I think I was joking moment mo ń bá joke the other day, àmì bóyá orí platform náà ni, ní pé Jòsí sì máa sá lọ bẹ ọmọ mi, ọmọ mi lóyìn máa gbálẹ̀ lọ́wọ́ àwọn tó máa ya jẹ tán yìí. Wọn ò tí ì ṣe ẹni tí ìṣẹ̀bọ́n yẹn, don't abuse baba, don't insult baba. Nígbà tí DNA bá jáde tán, ẹ ṣáà ti gbọ́ tí Bukky ti òun ti declare sílẹ̀ láti ọ̀kan already ní pé tó bá ti jáde tán, Jòsí máa gba show kóhun tó block yẹ o. Bóyá máa gba show yẹn káàkiri lọ́ọ̀bù wọn nìyẹn. But for now, they're still maintaining cordial relationship. Wọ́n sì ń bára wọn ìfinú bára wọn jà.
Bàbá, I see you, I see you too. Gbogbo wọn jọ mọ̀ nǹkan tó pa wọ́n pọ̀. Why tó fi jẹ́ pé they cannot, gbogbo àwọn tó ń sọ, gbogbo àwọn tó ń ṣe DNA is a must, let's do the DNA, let's ṣe gbá kan. Tell me, what will DNA bring out for them really? What will DNA bring out for them lẹ́nu case justice for Mohbad yìí, if not for money? So I want people to really know. That's why I keep emphasizing on it. It is about the money. Kóòtù ti dájọ́, nǹkan báyìí ló ṣe Mohbad, nọ́ọ̀sì ló ṣe, a máa charge nurse. Tell me, what else are you looking for? Tó bá sọ pé òun wá justice for Mohbad, tí ò dẹ̀ ṣe ń pa àwọn olóbùlé Mohbad, what else are you looking for in DNA? What will DNA bring out? Ah, Mohbad kan ló lọ́mọ, ìyẹn túmọ̀ sí pé a lè kógún fún wọn, right? Àbí kí ló máa máa tí Mohbad kan ló lọ́mọ, ìyẹn túmọ̀ sí pé wọ́n gun lọ́rùn? No, now it won't amount to that, of course they know. So the only logical conclusion tó lè mú jáde ńbẹ̀, if the DNA comes out negative, ní pé ìyẹn túmọ̀ sí pé royalty o àbí any property o, it cannot go to Liam o àbí it cannot go to Ọmọwùnmí. That would be their natural conclusion. So it means it has been about money. It has been about the inheritance. It has been about the royalty all this while. All this shouting, all this ashana, all this apokojaye, all this name calling, it has been about royalty. It is all about money all this while. Yes, let's just admit that's what they've been doing. Let them come out and admit to it. Kò sí nǹkan tó fẹ́ fi bò mọ́nú ẹ̀. Otherwise, báwo láyé York Daddy ṣe máa bàjẹ́ bẹ́ẹ̀ yẹn? Débi pé ìyàwó ẹ̀ ń lé jáde ńlé tó dẹ̀ jókòó ti justice for Mohbad. Tó tún sọ pé òun sì ń ṣe justice for Mohbad yìí o, òun ò tí ì ṣe tán. How can grown up people wá wò láàrin ara wọn, wọn láwọn kọ resignation letter? Where is the appointment letter or the employment letter? Tẹ wá ń kọ resignation letter fún nípa ẹ̀yin ò ẹ̀yin withdraw, ẹ̀yin sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn fún kíni? You've known all this while. Bàbá ẹ̀ ti ṣàlàyé fún yín, ó ti sọ fún yín. Let's say he's been lying to you, yes. Let's say, let's for argument's sake, oh, Josie has never been truthful with you guys. That ah, nǹkan òun mọ̀ pọ̀ ọmọ òun lọ́mọ òye ká sọ pé irọ́ tó ń pa ta náà ló ń pa fún yín nínú ilé. So are you telling me you are this stupid that you cannot even see the light staring at you? Are you telling me you are so uneducated not to know what is decent and not? That you will feel, oh, the next thing to do is to start dragging a widow, is to start dragging the innocent child when you know there are ways to go about it. Tó bá jẹ́ pé àgbà irú Détọ́lá yẹn máa dalẹ̀, àbọ̀pọ̀lọ́ wà lórí ẹ̀. Why tí wọ́n yẹ advice Jòsí ńgbà yẹn pé àdí ẹ̀dẹ̀ tẹ́ fẹ́ ṣe, ẹjọ́ lọ sọ́nù lẹ́kẹjọ lọ ṣe kẹ̀dẹ̀ jẹ́ káwa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ò lè ṣe ń ṣe, all this cannot happen because ọgbẹ́ wọn wá ṣiṣẹ́ ni. Bọ́ọ̀tì ẹ̀jẹ̀ ń pòkè wọn lọ dìde, wọn lọ fowó gbé wọn dìde, ọdẹnu iṣẹ́ yẹn, ọdẹ ìrówó tó wà ń bẹ̀. Okay o, if you can complete this task successfully, this is what is in it for you. Nǹkan tó ẹ múra síṣẹ́ nìyẹn.
Mr. Pythagoras, ṣe ti gbàgbé pé àwọn Detola ní board member African TV.
Yes, òun náà mo sọ lẹ́ẹ̀kan, ọjọ́ dé ni, they all came together then. Cosmo mọ bí ọmọ ṣe máa kú tí wọ́n máa sọ pé wọ́n gbé flight ó fi Belgium kan sílẹ̀, òun bọ̀ ló fẹ́ wá sign a contract. Tí èèpo sign a footballer, ò ní football club tàbí kò sign a footballer. You left. If you have something good going for you in Belgium, you will leave it and rush down to Nigeria just because You want to seek for justice. And in your seeking for justice, you're looking at retaining 75% of proceed of justice. How can proceed of justice be money? The only proceed you should get from justice is peace of mind. It's knowing the right thing has been done and not money, not financials. So gbogbo àwọn tó pera ní critical thinker wèrè yìí, where was their brain? Nígbà tí Jòsí ń sọ gbogbo àwọn kìíní with the things they've been hearing directly, even from Ọmọ́wùnmí through her testimonies in the coroner inquest and through her interview. And you cannot juxtapose it with whatever Josie has been telling you to now see what is most likely or probable. Àìgbọ́ títa àwọn animals àárín wọn tó jẹ́ pé wọ́n bá ti commission àwọn yẹn pẹ̀lú 5,000 àbí 20,000. Yes, those ones we can still understand those ones. Ebi ni. But the ones championing these things, ẹ wá suddenly sọ pé ẹ bàbá jojú yín, bàbá ò gbọ́rọ̀ sí yín lẹ́nu, bàbá ò ṣe kinní kan. Tí ò bá gbọ́rọ̀ sí yín lẹ́nu náà, lọ pa ọmọ yín àti bó ti sọ fún yín. Ẹ pa ọmọ yín, kẹ wá wo bó ṣe ń rí.
Mr. Paita, ogun àsọtẹ́lẹ̀ kò ń parọ́ ni arọ tó bá dẹ̀gùn. Josie ti sọ from the beginning, ó lóun máa bójú wọn jẹ́. Ó sọ fún wọn náà.
Ẹ ti sọ fún wọn kó má forí gbógun pé justice ló wá ṣe. Look at the way he was talking to them. You will know that this man ó ní nǹkan tó tóun náà ti jẹ tẹ́lẹ̀ kún, ó ti ní backing kan. Ó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ nígbà tó kọ́ àwọn ọmọdé jọ ni ẹ à má justice ló wá ṣe o, má forí gbógun ológun o. Collectively ló ń bá wọn sọ̀rọ̀ bọ̀ tó ń sọ nígbà tó jẹ́ pé èèyàn kan ló ń bá wí, òun ló ń lò pé à má forí gbógun ológun o, justice ló wá ṣe, kó má gbé nǹkan mi lọ o. You know that Josie was ready for them. Tó bá jáde lẹ́ẹ̀kan, Josie á jáde fún wọn five times. Ó dẹ̀ máa fún ní kálukú wọn jẹ láì miss anybody nínú wọn. But by and large, I will not forget to mention it. Apart from the DNA issue that will be done eventually, thankfully the court is taking over. Gbogbo yàtọ̀ sí infighting wọn yìí, we should still not forget to keep on calling out the bullies. Ibi tí máa ti drive ọ̀rọ̀ mi home nìyẹn. The bullies of Mohbad, Naira Marley and Sam Larry. They are yet to face the consequences of their action. They are yet to dance to the music. They are still trying to hide. Wọ́n ń gbàdúrà wí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ fẹ́ gbà lọ́tún gbòs lọ́sì. Their names not being mentioned anymore. Ẹ mọ́rọ̀ wá kúrò lẹ́nu. That is what they want. But somehow, ẹ bully, it's because they have this rest of mind lọ́ ṣe lè máa orchestrate àwọn nǹkan míì tó ń ṣe yìí. Because I can tell you, gbogbo Angela Wood ti lọ sí àwọn hospital láti lọ lay groundwork fún DNA wọn yẹn, kò ṣẹ̀yìn Naira Marley. Yes, kò ṣẹ̀yìn ẹ̀. Angela Wood ò dá ní owó kankan tó ná. Owó olówó ló fi ń jẹ Indomie. So àwọn tó ń sùn sí nítorí pọ́dẹ̀ ní peace of mind lọ́ ṣe lè máa ráyè sọ pé àwọn sponsor lọ́tún, àwọn sponsor lósì. And that's why èmi ò, for now o, at least until tá a bá bá kínní dé some form of logical conclusion, this bullying issue, I keep raising it anytime I'm here, even if it's for one minute, because wọn ò tí ì fèsì, wọn ò tí ì Sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ gangan. All we've been hearing about is àwọn kọ́ làwọn ṣe kinní kan, ọmọ ẹ ló ṣe gbá kan, àwọn lọ́kọ̀ọ̀kan ọmọ ẹ lẹ́sìn ni wọn ò bully ẹ̀, wọn ṣe anything. Ṣọ́ọ̀tì sọ fún fáwọn ọlọ́pàá wa náà ni. Àwọn ọlọ́pàá wa náà, they are not taking the issue serious, because tẹ bá sọ pé ẹ ní something to charge people with, you have evidence, you have testimonies to charge them with, to link them to something, to link them to a criminal offense, and you're sitting on your hands for more than one year now, going to 2 years. Ọ̀la àbọ̀túnla ló máa di 2 years. And now tó bully ọmọ ẹ̀, they are still out there creating narratives every now and then. Look at the other narrative they were trying to create the other day, tó ṣe show tó ní àwọn Mohbad fan kan ló wá attack òun just to sell music. Music táwọn èèyàn ò ṣetán àti jó sí, tí wọ́n ṣetán àti gbọ́. You still want to keep dragging this boy's name into it. You're still finding a way láti ṣe ṣàfẹ́ lórúkọ ẹ̀ fi blow. Ẹ drag ẹ bully ẹ lójú ayé, you're still doing it nígbà tó yìí wà níbẹ̀, tó ti wà nínú ilẹ̀ báyìí. So there's a systemic failure in that society. People like Naira Marley and Sam Larry, they should not be among people walking free. They should be locked somewhere and the key is kept securely. Kò ń ṣàlọ́ ẹ̀kọ́ a máa ní chance láti máa fáwọn kan lówó, láti máa plan láti taint àbí láti contaminate àbí láti compromise process DNA. The DNA will come in its due time. Thank God, at least we have some time we are working with now. Yeah, give or take, at least around that time, we should know what's up eventually. But still, don't forget these people. While we are enjoying the glass káàkiri, don't forget that these bullies are still working free. And they're still the ones sponsoring all these gbas boy. Is working for them. It's working for them at least. Lè dárúkọ òun sí. Ẹ máa bára yín fa wàhálà lọ́nbẹ̀. Anyway, the at the end of the day, Josie will get what is coming to him, whether from the critical thinkers ni o, or from the general supporter of Joseph Aloba, or from Omowunmi, or from the courts, or from God Himself. One way or the other, something must give. Josie will get what is coming to him. Joseph Aloba will get it. Yes, this stupid lot, àwọn wèrè tó jọ support ẹ, nǹkan tó yẹ kójú wọn rí, bójú wọn ṣe ń ráre yẹn, bó yẹ kójú tàwọn yẹn ráre nìyẹn. But that will not excuse Josie from his own punishment when the time comes. Àwọn tó ọ̀rá ń jẹ lábẹ́, oúnjẹ wọn lábẹ́ báyìí. Èyí tó ì máa jẹ tí gbogbo ojú máa rí náà, ó máa jẹ́ náà. But in the meantime, káwọn wèrè yìí kan máa wálò nínú misery wọn. The likes of Detola, the likes of Vengeance, ọ̀ọ́bì fún yín. General Carburetor, ṣé kò ṣáà tí gba emperor lọ́wọ́ Josie Alọ́ba, torí bí tèmi tí máa kọ́ drag ẹ̀ nìyẹn. Àtẹ̀bá rí mi.
Nígbà tí inú kọ́kọ́ bí, ó kọ́kọ́ gbà, but láàárọ̀ yóò ti pè lẹ́ńpẹ́rọ̀ padà.
Ẹ̀ẹ́ à tí kò bá fẹ́ pa Ṣẹ́gun Òbídé yìí, jẹ́ kí n bú ẹ kó pe Joseph Alọ́ba kó má fẹ́ emperor sí. Then I will come for you fully.
Mr.
For now, yes, ma'am.
Pythagoras, I have a question, sir.
Ask away, ma'am.
So this bully case, I thought wọ́n máa ní láti raise ẹ̀ ni, they take it to court, either sue Naira Marley and Sam Larry before anything can be done.
Sorry, sorry, come again.
Okay, case bully tá à ń sọ yìí, kí anything tó lè ṣẹlẹ̀, ṣebí wọ́n máa ní láti sue wọn ni.
No, nobody needs to sue them. The police, the DPP, the government just needs to take it up. The petition is there already. There's an advice from the coroner's inquest, should I call it judgment now, recommendation that the petition should be revisited. And police already said they have enough evidence and testimonies linking Naira Marley and Sam Larry to the case of cyberbullying, cyberstalking, assault, and other sundry crimes against Mohbad, that they have this evidence. So nobody really needs to sue. Yeah, of course, they can sue them separately. That will be a civil suit. Where, okay, bully ọmọ yìí o, if you can show some causation, some link in okay, o, your bullying led to this, because the purpose is you want damage for something, you want compensation for some damages. So you have to show damages. Okay, o, your bullying did this to him while he was alive. Yes, they can, the families can go that path too. But for the one I'm talking about, the one the public is talking about, is with the police, is with the DPP, is with the Lagos State government.
Okay, thank you.
Yes, ma'am.
How you doing, sir?
Yes, I'm done, ma.
All right, thank you so much, sir. Ẹ ṣé, thanks for your submission. We
Ah, time is long.
Ẹ ṣé gan ni Mr. Fighter.
Yes, ma.
Ẹ pẹ́ fún wa.
Anybody tún need ẹ tún any question? Anybody have any question?
Béèrè gbogbo ẹ̀ tán lọ́jọ́ kan, a máa béèrè lọ́jọ́ iwájú.
Okay. See you future.
Yeah. Á dẹ̀ lè wọnú DM. Ni mo gbọ́ tó ń play ti nǹkan tó jọ voice mi was that Dupsy? Not yet. They are preparing it. You know, our court system sometimes is slow. You mean the CTC, the ruling, right? Yeah, kí la wà yìí àti wà ní Thursday already, right? So hopefully ó yẹ kó ìjáde lọ́sẹ̀ yìí. Child of God, ẹ kú ọjọ́ mẹ́ta o. Burú yìí lásán. Ẹ passport ẹ kó máa ṣeré pẹ̀lú àwọn ọlọ́pàá ṣe bóun ló dúró àṣọtí fún yàn. Jẹ́ kó mọ̀ túmọ̀ ṣọtí ni. Ṣé òun fẹ́ sá lọ ni? That's part of it. Ó ní láti ṣóun pé wọ́n dẹ̀ ti lè rí pé flight risk ni. And tó bá ti stand as surety fún yàn, it's either you go and revoke. Wàá múyàn ẹ lọ síbẹ̀, wàá lọ revoke yẹn pé I'm no longer standing for this person because of this, because of that. Wàá fàyàn ẹ lé wọn lọ́wọ́ padà. Èèyàn á wá another surety fúnra ẹ̀ wá. Somebody else will come and take your place. That is it. Otherwise, whatever bójówó náà ló drop, you can't get it back. Tó bá jẹ́ kóòtù gan ni, tí ò bá ń pé bóyá nítorí ọlọ́pàá ló kàn sọ pé bail kò dúró as surety, tó bá ń pé kóòtù ló grant èèyàn bail tó dẹ̀ ní kéèyàn dúró fún as surety, tó bá ṣe bail, tó bá post bond, kò lè gba bond yẹn padà náà, kò lè, owó yẹn máa wà pẹ̀lú kóòtù tẹ́jọ́ yẹn máa fi tán àbí tó máa fi withdraw pòun òṣìṣọ́ tí fẹ́ nìyí mọ́. Now at that point, they will take that person back into jail or into prison or whichever the case is. So, and that's what should apply in his own case too. If you are standing as surety for Joseph Aloba on something, and the police are saying, okay, we know that you provide this man for us anytime we need him, stand for him. It's either they tell you, you cannot just stand by word of mouth. Who is Gulexi? It's not like you are a governor somewhere or a senator that is okay. This person will recognize them.
Kò síbi tó lè sá lọ. So the only way you can stand is they need to know your house, know your everything, have your passports, and willingly lo release the passport yẹn fún wọn. They didn't force you. And even up till tomorrow, you still have the choice of saying, "I no dey do again." All you need to do is present to them and to stand fún pé ó yá, take you, I no stand for am again. Kéèyàn ẹ̀dẹ̀ lọ máa yanjú ara. And I believe that's what he said they were asking him to do, that go and bring Joseph Aloba and collect your passport. It's simple now. Ipa ọ̀rajà, apá ọ̀tá. So, but then, because of their, should I call it, yeah, it's still illiteracy. Torí kò ń ṣe pé bóyá wẹ́n tó lọ school kan ló wà literate. Illiteracy ni, otherwise you will not want to read different meaning to it. Ó wá ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹ ọ̀ṣà akínkanjú ni, you don't want to sacrifice baba for yourself, you rather sacrifice yourself, you rather ṣe kíní kan kíní kan ti yá wèrè. Ṣé kò ń ṣòwò tẹ̀jọ́ ń wá kiri lẹ́ni? Otherwise, what will bring you into such a situation? Ẹni tó mọ̀ rí from anywhere, tọ́pọ̀ pè é láti Ìkẹjà tó ti ń já fóònù gbà ní pé máa bọ ọbẹ̀ ti sọ wá jẹnu kíní o dẹ̀ dúró tán. You almost lost your life. You came back from the brink of death. You still came back into this thing. Ní pé àfikún ló máa ṣí ẹ lọ́wọ́ nú ẹ̀. Eventually ikú yẹn máa ṣí ẹ lọ́wọ́ nú case yìí o, but bóyá ó máa pẹ́, bóyá ó máa yá o, ojú wa ló máa ṣe. Mo ṣe bí mo ti answer question yín, ènìyàn burú.
Gùrẹ́ ṣo gbọ́, wọn ní mú bàbá ẹ̀ lọ station.
Ẹ ṣé sà.
Bí èèpo wá lè pè tẹ́ tún fi round ẹ̀ ọ́, ṣebí question lọ béèrè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ mi ṣe darí ẹ̀ ní ẹ̀ máa mi.
It's okay, no problem. Any other question?
Alex.
No other question. Orí ọ̀fẹ́ jẹ́.
Ènìyàn burúkú Kankan.
Kí lẹ sọ mà?
I have a question, but màá lọ sínú inbox wọn.
Ah, ok, nítorí mi ti fẹ́ ṣe orí ọ̀fẹ́.
Ènìyàn burúkú lẹ sọ jàre.
Mo ti fẹ́ ṣe orí ọ̀fẹ́ nìyẹn.
Mo ní Alex Clar.
Ah, èmi ò gbọ́ jámà.
German ni mo sọ fún yín, ó ti yé mi.
Ah, okay. All right.
Alex class àbí?
Ẹ ṣé sà.
Ṣé class Clar pé gbogbo ẹ ti clear sí mi.
Oh, ok.
Ó ti clear. Okay.
Ok. Ẹ take care.
What if it's not accident but Nigerian boss give ó ń pẹ́. All right sir, ẹ ṣé sir, ó dàárọ̀ sir. Àná àwọn ará bíbá ìkọlọ̀ ń ṣàánú àwọn.
But Sister Temi, why are you in a hurry to send him away? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ máa gbà mí kí ẹ ṣe báwo lọ sọ ó dàárọ̀ tọ́bí mi ẹ fi mí lẹ̀.
Kí ló dé? Ẹ̀dẹ̀ ṣó dàrú, ó dàrú, ó dàrú, ó dàrú. Kí ló dé?
Tí mi ní dáhùn, ah, ó ga jù.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó kúrò náà kẹ̀dẹ̀ kí wọ́n.
Kí n jẹ́ kó kúrò kí tó sọ ó dàárọ̀. Ah, ó dáa, mo ti dákẹ́.